Jésù Kristi. Nínú Jésù Kristi, àwa gba arákùnrin ara arákùnrin wa Olúwaṣẹ́gun Ògúnmúyìwá fún ìsìnkú. Ẹ jẹ́ ká gbàdúrà pẹ̀lú ìgboyà nínú Ọlọ́run olùfúnni ní ìyè kí ó lè jí dìde pé ní agbo àwọn ènìyàn mímọ́. Bàbá wa ọ̀run, tí ẹ ní agbára lórí ikú, tí ẹ sì fi fún wa ní ìṣẹ́gun nípasẹ̀ àjíǹde ọmọ yín Jésù Kristi. Jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ lè máa rán wa létí lójoojúmọ́ nípa ogún wa ní ìjọba ọ̀run rẹ, kí ayé má bàa lè borí wa, kí a má sì pàdánù àjọṣepọ̀ tí ó wà pẹ̀lú rẹ nínú ọ̀run, ẹni tí ń ṣe àjíǹde àti ìyè, nípasẹ̀ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, nítorí ó wà ní ọwọ́ ọ̀tún mi. Nítorí náà èmi kì yóò ṣubú. Nítorí náà ni inú mi ṣe ń dùn, tí ògo mi sì ń yọ̀. Ara mi pẹ̀lú yóò sinmi ní ìrètí. Ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdìbàjẹ́. Ìwọ yóò fi ọ̀nà ìyè hàn mí. Lọ́dọ̀ rẹ ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, àti ní ọwọ́ ọ̀tún rẹ ní dídùn inú wà láéláé. Àmín. Ẹ jẹ́ ká ṣe àmín o. A ó jìjọ ka Psalm 23, gbogbo wa la mọ̀ lórí. Psalm 23, ó yá o. Olúwa ni olùṣọ́ àgùntàn mi,
Èmi kì í ṣe aláìní.
Kí a máa sọ̀rọ̀ kalẹ̀, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nínú Oníwàásù orí 12, a ó ka ẹsẹ̀ 1 títí dé 5. Rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí ní ọjọ́ èwe rẹ, nígbà tí ọjọ́ bí kò tíì dé, àti tí ọdún kò tíì súnmọ́ etílé, nígbà tí ìwọ wí pé èmi kò ní inú dídùn nínú wọn, nígbà tí oòrùn tàbí ìmọ́lẹ̀ tàbí òṣùpá tàbí àwọn ìràwọ̀ kò tíì ṣú òkùnkùn, àti tí àwọsánmọ̀ kò tíì tún padà lẹ́yìn ọjọ́, ní ọjọ́ tí àwọn olùṣọ́ ilé yóò wárìrì, àti tí àwọn ọkùnrin alágbára yóò tẹrí wọn ba, àwọn ọ̀lọ́ yóò sì dákẹ́ nítorí wọn kò tó nǹkan, àti nítorí àwọn tí ń wòde lójú fèrèsé yóò ṣú òkùnkùn, tí ilẹ̀kùn yóò sì sé ní ìgboro, nígbà tí ìrù ọlọ yóò sì rinlẹ̀, tí yóò sì dìde bí ohùn ra kíkí ẹyẹ, àti tí gbogbo àwọn ọmọbìnrin orin yóò sì rẹ̀ sílẹ̀, àti pẹ̀lú tí wọn ó sì bẹ̀rù ibi tí ó ga, tí ìwárìrì yóò sì wà ní ọ̀nà, àti tí igi álmọ́ndì yóò sì tọ́nà, tí ẹlẹ́gbà yóò sì bẹ̀rù, tí ìfẹ́ yóò sì sá, nítorí ènìyàn ń lọ sí ilé rẹ̀ ayérayé, àwọn aṣọ̀fọ̀ yóò sì máa yọ̀ káàkiri. Ọ̀rọ̀ Olúwa. Pé a máa ṣe final final. Nítorí pé Bíbélì sọ pé ó sàn ju ká lọ bí ọ̀fọ̀ bí àríyá lọ. Lórúkọ Jésù, gẹ́gẹ́ bí bàbá ṣe papòdà, mo gbàládùra pé nínú agboolé àní rí tẹ̀lé tẹ̀lé o. Àtàwọn ọmọ àti ẹbí àtará àtaya, lórúkọ Jésù, Olúwa di gbogbo wa mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà, ó ní rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí ọjọ́ èwe rẹ, nígbà tí ọjọ́ bí kò tíì dé. Àsìkò ní fún wa láti rántí ẹlẹ́dàá wa nígbà tí a ṣì wà lójú ìjà. Bàbá kọ́ là ń wàásù fún nísìnyí o, àwa tá a ṣì wà lójú ìjà àti.
Ní àtẹ̀yìn òun là ń bá wà sí, òun là ń pè wá sí àsìkò ìrònúpìwàdà. Torí pé nígbà tó bá pẹ́ tó bá yá, tá a bá pè wá pé ká ṣíwọ́ iṣẹ́, ibo la ti fẹ́ kó bá wa? Please give me an audience. Ibo la ti fẹ́ kó bá wa? Ṣé níbi à ń sáré ọmọ ilẹ̀ kejì wa pé kò ní ṣe rere ni? Àbí níbi à ń bá ọmọ ilẹ̀ kejì wa jà ni? Àbí níbi à ń sọ pé ọ̀rọ̀ tí ò kàn wá, tí ò kàn wá lọ́kàn lẹ́sẹ̀ làwọn máa dá sí? Àbí pé à ń lé ohun ayé yìí? Torí pé nínú ayé yìí, kò sẹ́ni tó máa wá tí ò ní jírí iṣẹ́. Lẹ́yìn ikú, ìdájọ́ ni o. Kò sí ẹni tó máa escape irú ohun tí ó ṣẹlẹ̀ sí bàbá nísìnyí. Wípé ẹnìkan wà kò ní kú, irọ́ ni o. Gbogbo wa la máa kú. Kò dẹ̀ sí nínú ìwé mímọ́ wípé àgbàlagbà nìkan ló gbọ́dọ̀ kú. Likewise ọmọdé, tẹ́ bá lọ wọ́n ní àtewé àtàgbà, gbogbo wọn dúró síwájú kí ni o? Ìtẹ́ ìdájọ́. Àsìkò ní fún wa láti ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀, kúrò nínú ọ̀nà búburú, kúrò nínú ọ̀nà tí ò tọ́. Jésù ò wá ẹni tára ò le o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wàásù wa èdè. Bí ó ṣe ẹlẹ́ṣẹ̀ láti pè wọ́n sí kí ni o? Ìrònúpìwàdà, láti yà kúrò nínú ọ̀nà wa. Gbogbo wa la mọ̀ ọ̀nà tá à ń tọ̀ tí ò da. Gbogbo wa la mọ̀ ọ̀nà tí ò yẹ. Àwọn Mùsùlùmí a wà nínú ààwẹ̀ nísìnyí. Tẹ bá délé ọtí nísìnyí, ẹ lè bá, ìṣe nílé ọtí máa mọ́ láúláú. Tẹ bá débẹ̀ nísìnyí, for the next 30 days, gbogbo àlọ́ wá ní. Ẹ jẹ́ kí ààwẹ̀ yẹn lọ tán. Oníkálukú tún máa gbé agbádá ìṣe ẹ̀wọ̀n. Tó bá di Wednesday nísìnyí, àwa Christian náà, a tún máa bẹ̀rẹ̀ tiwa náà, Lent. Gbogbo àtúnra á tún lọ. Nígbà tá a bá tún parí ẹ̀ tán, oníkálukú tún ti padà síbi èébì ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ ká máa wà ní múra sílẹ̀. Torí pé àmọ̀gbà tí ikú máa dé, tó máa sọ pé kí ni o, ká ṣíwọ́ iṣẹ́, kí la fẹ́ kó ká mọ́ wa lọ́wọ́. Bíbélì sọ pé èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá ṣe. Ó tún tẹ̀síwájú pé ìbá ṣe rere, ìbá ṣe búburú. Ìwọ tó ń ṣe búburú, kó máa ṣe kí ni? Kó máa ṣe níṣó. Tó bá wù ẹ́ ronúpìwàdà. Ìwọ tó ń ṣe rere náà tẹ̀síwájú, máa tẹra mọ́. Oníkálukú ló máa jèrè kí ni o? Iṣẹ́ ọwọ́ rẹ̀. Iṣẹ́ ọwọ́ wọn ń ṣe kí ni? Láàárín ìṣẹ́jú 10 nísìnyí, tá a bá ti da ẹ̀pẹ̀ bò wọ́n tán, ẹ jọ̀ọ́, ta ló lè sọ pé àìrọ́, ẹ jẹ́ kí n bọ́ sí abẹ́ ibẹ̀ yẹn o? Ta ló lè sọ bẹ́ẹ̀ nú wa? Kò sí. Gbogbo á máa padà sílé. Ó kù wọ́n pẹ̀lú ẹlẹ́dàá wọn láti máa jí iṣẹ́ ìtàn ṣe ní òde ayé. Wọ́n bá ṣe dáadáa, wọ́n á bá ń bẹ̀. Wọ́n bá tún ṣe dáadáa náà, wọ́n á tún bá ń bẹ̀. Ẹ jẹ́ ká ronúpìwàdà. Olúwa ràn wá lọ́wọ́. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o fún ọ̀rọ̀ yín. Olúwa gbọ́ ọpẹ́ wa o. Bá a ti ń lọ, Olúwa máa bá wa lọ. A bẹ̀ yín. Ẹbí yìí pọ̀. Ikú tẹ̀lé tẹ̀lé, Olúwa má jò jẹ́ sínú agboolé yìí. Olúwa bẹ̀ yín. Nígbà tọ́jọ́ ẹnìkọ̀ọ̀kan wa bá pé, tá a bá máa fi yín sílẹ̀ lọ sọ́dọ̀ yín, Olúwa, jẹ́ ká lè gbọ́ ohun káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. A béèrè nǹkan wọ̀nyí ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Tálàkọ́bí. Tálàkọ́bí.
Ó yá, Tóbi rà.
Ọ̀yá wa gbà fún tiwa. Ṣé wọ́n ní? Jẹ́ bó ti wù Ọlọ́run Nínú àánú rẹ̀ ńlá láti Arákùnrin wa Olúwaṣẹ́gun Ògúnmúyìwá tí ó fi sílẹ̀ lọ sọ́dọ̀ ara rẹ̀.
Ó máa represent ẹ̀gbọ́n ẹ̀. Ó máa represent ẹ̀gbọ́n ẹ̀.
Nítorí náà wá fi òkú rẹ̀ fún ilẹ̀, erùpẹ̀ fún erùpẹ̀, eérú fún eérú, ekuru fún ekuru. Ní ìdánilójú àti ní àìṣiyèméjì, ní ìrètí àjíǹde sí ìyè tí kò ní pẹ̀kun, nípasẹ̀ Olúwa wa Jésù Kristi, ẹni tó pa ara òṣì wa dà, kí ó lè rí bí ara òun tìkára rẹ̀ tí ó ní ògo, gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípa èyí tí ó ti ṣe, tí ó ti fi tẹrí ohun gbogbo ba fún ara rẹ̀. Mo gbọ́ ohùn kan láti ọ̀run tó wí fún mi nísinsìnyí pé, kọ̀wé rẹ̀ láti ìsinsìnyí lọ, ìbùkún ni fún àwọn òkú tí ó kú nínú Olúwa. Bẹ́ẹ̀ ni èmi wí, nítorí wọ́n sinmi kúrò nínú làálàá wọn. Olúwa ṣàánú fún wa.
Kristi ṣàánú fún wa.
Olúwa ṣàánú fún wa.
Kristi ṣàánú fún wa.
Àdúrà Olúwa.
Bàbá tí ń bẹ lọ́run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìẹ ní ká ṣe ní ayé, bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Má fà wá sínú ìdánwò,
Àmín.
Ọlọ́run Olódùmarè, ẹni tí ẹ̀mí àwọn tó fi yìn sílẹ̀ lọ nínú Olúwa ń bẹ lọ́dọ̀ rẹ̀, àti lọ́dọ̀ ẹni tí ọkàn àwọn onígbàgbọ́ ń bẹ nínú ayọ̀ lẹ́yìn ìgbà tí a yọ wọ́n kúrò nínú ẹrù ara wọn. Tọkàntọkàn lè àwa fi ń dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ó wù ọ́ láti Ṣàngómúyìwá kúrò nínú ayé òṣì ẹ̀ṣẹ̀ yìí. Àwa bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ kó lè wù ọ́ nínú oore rẹ ńlá láti tètè parí iye àwọn àyànfẹ́ rẹ àti láti mú ìjọba rẹ yára dé, kí àwa pẹ̀lú gbogbo àwọn tó fi yìn sílẹ̀ lọ ní ìgbàgbọ́ òtítọ́ orúkọ rẹ mímọ́, kí a lè ní ẹ̀kún àti ìrora wa àìlópin ní ara àti ní ọkàn títí láé nínú ògo rẹ tí kò ní pẹ̀kun nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run alágbára, Bàbá Olúwa wa Jésù Kristi, ẹni tí í ṣe àjíǹde àti ìyè, ẹni tí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ yóò wà láàyè bí ó tilẹ̀ kú, àti ẹnikẹ́ni tí ó wà láàyè tí ó sì gbà á gbọ́ yóò kú títí láé. Ẹni tí ó ti ọwọ́ àpọ́sítélì rẹ̀ mímọ́ kọ́ wa pé kí a máa banújẹ́ bí àwọn tí kò ní ìrètí fún àwọn tí ó sùn nínú rẹ̀. Àwa fi ìrẹ̀lẹ̀ bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, Bàbá, kí o jí wa dìde kúrò nínú ikú ẹ̀ṣẹ̀ sí ìyè òdodo nígbà tí àwa ó bá fi ayé yìí sílẹ̀ lọ, kí àwa kí ó lè ní ìsinmi nínú rẹ, bí àwa ti ní ìrètí pé máa da àbẹ̀rẹ̀ bàbá wa arákùnrin olóògbé Olúwaṣẹ́gun Ṣàngómúyìwá ń sinmi àti ilé àjíǹde gbogbo ènìyàn ní ọjọ́ ìkẹyìn, kí a lè bá wa ní ẹni ìtẹ́wọ́gbà lé ojú rẹ, kí a sì lè rí ìbùkún náà gbà fún gbogbo àwọn tí ó fẹ́ ọ tí wọ́n sì bẹ̀rù rẹ wípé, ẹ wá, ẹ̀yin alábùkún fún ọmọ bàbá mi, ẹ gba ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín àti ìpilẹ̀ṣẹ̀ ọjọ́ wá. Fi èyí fún wa, àwa bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, Bàbá aláàánú, nípasẹ̀ Jésù Kristi, onílàjà àti olùdáǹdè wa. Máa lọ, ọmọlẹ́yìn Kristi tó tọ́, arákùnrin olóògbé Olúwaṣẹ́gun Ṣàngómúyìwá, kúrò nínú ìrìn àjò rẹ, kúrò ní ayé ẹ̀ṣẹ̀ yìí, ní orúkọ Ọlọ́run Olódùmarè ẹni tí ó dá ọ. Ẹ jẹ́ ká ṣàmín. Ní orúkọ Jésù Kristi ẹni tí ó jìyà nítorí rẹ, ẹ ṣàmín. Ní orúkọ Ẹ̀mí Mímọ́ ẹni tí ó fún ọ ní agbára, ní ìdàpọ̀ pẹ̀lú àwọn ènìyàn mímọ́ àti àwọn áńgẹ́lì àti àwọn olórí áńgẹ́lì àti pẹ̀lú gbogbo àwọn ogun ọ̀run, kí àlàáfíà Ọlọ́run máa jẹ́ ìpín rẹ láti òní lọ, kí ibùgbé rẹ sì jẹ́ Jerusalem ti ọ̀run. Àti oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó wà pẹ̀lú gbogbo wa, kó máa bá wa gbé, kó má fi wá sílẹ̀ o. Àwọn ọmọ bàbá, lórúkọ Jésù, k'Olúwa kó dì yín mú o. Ẹ ti ṣe gbẹ̀yìn tẹ́yìn ṣe fún bàbá yín, lórúkọ Jésù, ọmọ rere á gbẹ̀yìn tẹ́yìn ṣe fún yín náà. Gbogbo ibi tí bàbá ò lè dé ní rere ṣe, lórúkọ Jésù, ó yá, ẹ kọjá síbẹ̀, bẹ̀rẹ̀ sí ṣe rere. Agbára ayé, agbára ẹ̀ṣẹ̀, agbára èṣù kò ní ká yín o. Mo gbàdúrà gbogbo rere tẹ́ ẹ̀ ṣe nígbà tí bàbá wà láyé, nígbà tó ń papòdà, ọ̀run kó yọ̀ǹda ẹ̀ fún yín o. Bàbá rójú kójú kan tàbí ọwọ́kọ́wọ́ kan tàbí agbára tàbí ẹni tàbí inú obìnrin kan tàbí tàbí ọ̀bẹ gbé jáde láti inú ìyẹ́ tó sọ pé òun máa dínà mọ́ yín, irú ẹni bẹ́ẹ̀ k'Olúwa kó pè sí ìrònúpìwàdà. Tó bá kọ̀ tí yóò jáwọ́, k'Olúwa kó pè sọ́dọ̀, k'Olúwa kó dúró tì yín. Ààbò Ọlọ́run kó ṣíji bò yín o. Ẹbí Ṣàngómúyìwá, ẹbí náà ò ní túká o. Ẹbí náà kó máa gbèrú. Ẹbí Ṣódípọ̀, lórúkọ Jésù, bá ṣe ń gbọ́ nílé, tá à ń gbọ́ lóde, tá à ń gbọ́ lókè ìlú òyìnbó, lórúkọ Jésù, ẹbí náà, bàbá, mo bẹ̀ yín, kéwékéwé má jò wọnú ẹbí náà. Àwọn ẹni ibi, àwọn ẹni ìkà, àwọn ẹni ayé yìí, wọn ò ní lágbára lórí ẹbí. Àsìkò tí bàbá lọ yìí, lórúkọ Jésù Kristi, arọ́pò rere Olúwa kó yàn fún yín. Olúwa kó dúró tì yín. Àtẹnìkọ̀ọ̀kan wa àti gbogbo àwa tá a wá sí ìbà yìí, ibi kò ní ṣẹlẹ̀ sí wa. Nígbà tá a bá máa kú, tá a bá máa rí Jésù, tá a bá máa kú, jẹ́ ká rí ọ ká tó rí. Jẹ́ ká gbọ́ wọn ọ̀gbọ́n káàbọ̀ wọ̀nyí láti ìsinsìnyí lọ àti títí láéláé. Bàbá Olúwaṣẹ́gun ọmọ Ṣàngómúyìwá, máa lọ kúrò nínú ìrìn àjò kúrò nínú ayé yìí o. Ní orúkọ tí Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àwọn tó bá dẹ̀
Ọ̀yá.